Àlàbí, ìwọ tí ẹ ní.
Èmi ni.
Ó sì dẹ́rù bà mí.
Àlàbí ọkùnrin mẹ́ta àtààbọ̀, àyà rẹ̀ sì já. Ńlẹ̀ kó àtijọ́.
Ó èmi nu.
Ń bo wá ń rè.
Ẹ mò ń roko ni.
Wá wá wá, Àdùkẹ́. Ọ ti gbàgbé bí àfọ̀rọ̀ wá sí ni.
Níbo nu?
Wo Àdùkẹ́, jẹ́ ń sọ fún ọ. Kì í ṣe pé wọn ọ̀rẹ́ yẹ rí o, àmọ́ ọ̀kín ṣọ̀wọ́n láàrin ẹyẹ. Kì í ṣe pé wọn ọ̀rẹ́ jò rí, nìní ṣọ̀wọ́n láàrin ejò. Kì í ṣe pé wọn ò rí tẹ̀tẹ̀ rí, àmọ́ tẹ̀tẹ̀ òpópó rẹ̀ fà àwọ̀ wùn mí. Ó tutù mìnì jọ̀jọ̀ tayọ ẹgbẹ́ rẹ̀. Àdùkẹ́, àtọwọ́dá yàtọ̀ sábùdá, àmútọ̀runwá ó yàtọ̀ sí àfipòpara. Ká bùrìnbùrìn ká dá gọ̀jọ̀gọ̀jọ̀, àbìtàn bí afárá oyin. Àdùkẹ́, ohùn mi púpọ̀. Mo fẹ́ kó o mú mi gẹ́gẹ́ bí olólùfẹ́ rẹ, kí n sì gbé ọ sílé gẹ́gẹ́ bí aya mi.
Àlàbí, mo mọ̀ rò pọ̀rọ̀ gidi tó ṣe pàtàkì kan ló fẹ́ bá ń sọ ni. Ṣé kò tí ì mẹ́nu kó ń bí randanrandan yìí látijọ́ yìí náà?
Ìwọ ò gbọ́ pé bókè tí ò bá tí kù kì í dẹ́kun ilẹ̀ gbígbẹ́ ni.
Afasẹ́gbèjò lọ̀rọ̀ rẹ o, tí ń tanra rẹ̀ jẹ. Torí ẹyẹ pọ̀ nígbó ká tó fògòǹgò jọba, bẹ́ẹ̀ sì ni ẹranko pọ̀ níjù ká tó fi kìnìún ṣọba wọn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin o. Ẹ pọ̀ kémi náà tó wà rò wípé kí n yẹn ní ìtàn gẹ́gẹ́ bí olólùfẹ́ mi. Sì wá wo èkùrọ́ lálábàákú ẹwà.
Yóò máa tanra rẹ wò iná ilé ẹranko rẹ ń bọ̀ àyá kẹ́yìn.
Irọ́ ló pa. Láì kó ẹ̀gìrì kò sí baba ńlẹ̀ tó lè fàwọ̀ ẹ̀dá gbẹ̀dù.
Ẹ́ òwe àtijọ́, èmi Àlàbí wọ́n na awọ ẹ̀gìrì rẹ̀ dẹ̀ láàyè.
Irọ́ ló pa.
Ẹnu rẹ̀ láwa wọn.
Ẹ gbà mí o! Yé! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí!
Ta lélẹ̀?
Àlàbí ni, Àlàbí tí mò ń sọ̀rọ̀ rẹ̀ fún ọ.
Àlàbí. Ṣó lórí burúkú tó ló ń dààmú rẹ ni?
Ó ní.
Ìwọ ló ń dààmú àfẹ́sọ́nà mi. Ibo ló fẹ́ lọ? Wá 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 wá, bó ló lọ? Tó bá bí bàbá ńlá kú bàbá rẹ̀ dá. Tó bá bí bàbá ńlá kú bàbá rẹ̀ dá, ìwọ gbẹ́sẹ̀ kan mi tó wà.
Ẹnìtàn, ó máa gọ ó. Bàbá tèmi lẹ́nu rẹ̀ kò ní dáa fún bàbá tìrẹ náà lọ́nà 13 bó bá pa gbogbo tú ọwọ́ rẹ fún mi.
Ó yà mí lẹ́nu fún ọ pé ní ló fọjọ́ ọkú rẹ̀ sí, àmọ́ èní ló ráyé mọ́ o. Ìwọ sáfẹ́sọ́nà mi.
Jẹ́ sọ fún ọ, sísá tí mo fẹ́ sá kì í ṣe tójó o. Mo fi ṣe mọ̀jàmọ̀sá la fi máa kíkanjú lógun ni o. Jẹ́ sọ fún ọ, wọn pa ọ́ ń bì lẹ́nu.
Wo bí àṣemọ́ ni o, àṣemọ́ ló ṣe. Wọ́n lẹ́ni tó bá sọ wípé kí là á ṣe, wọ́n mọ̀ ń ṣe hàn ru ẹni bẹ́ẹ̀ ni. Wọ́n nà ọ́ bàjẹ́. Alábí, wọ́n nà ọ́ bàjẹ́. Lẹ́yìn tí n bá nà ọ́ tán, wọ́n ò tún pe àwọn èèyàn kan wá gbé ọ, wọ́n gbé ọ nìṣó ńlẹ̀ bàbá rẹ̀, á tún nà ọ́ bẹ́ẹ̀.
Ìwọ ti gbàgbé pé ọkùnrin tó torí abo kan kú, ẹgbẹẹgbẹ̀rún abo ni ó tọ̀ sórí sàárè rẹ̀.
Tí n bá ti tún olólùfẹ́ mi kú, ó wùn mí bẹ́ẹ̀, àti pé kì í ṣe irú
Onílà ó mọ̀ bóyá o sangun, onílà ó mọ̀ bóyá o sangun. Ikú lólóko bíta Àkúté ni, onílà ó fa àgbà ọ̀ra wa.
Tó sangun tó jẹun kánú, fún ní kẹsẹ́, fún ní kẹsẹ́, kó lẹ́sẹ̀ o, fún ní kẹsẹ́, dàlápá, fọ́ lẹ́nu, dàlápá, ògìgbò,
Kò lè jẹun kánú, fún ní kẹsẹ́, fún ní kẹsẹ́, kó lẹ́sẹ̀ o, fún ní kẹsẹ́, dàlápá, fọ́ lẹ́nu, dàlápá, ògìgbò, ẹ̀yìn láyà kó bọ́ síta.
Ó fẹ́ dà, ó fẹ́ san, ó fẹ́ mu, Ẹ̀yin ológin ní ìkànlẹ̀ o.
Kò lè dá, kò lè san, kò lè mú. Ó di kìràkìtà ní.
Máa ṣoge o, máa jí máa wẹ̀ máa ṣoge. Máa jí máa wẹ̀ máa ṣoge. Wẹ̀wù tán, wúrọ̀ láwẹ̀wù tán, ọmọkùnrin ò ní lè lọ o. Máa jí máa wẹ̀ máa ṣoge. Ẹ kú ẹwà, ẹ̀lẹ́.
Ọ̀rẹ́ wa, ojú mi máa rí nǹkan lánàá.
Kí lójú rẹ tún rí o?
Bí mo ṣe ń bọ̀ látọjà ni mo ráwọn ọ̀rẹ́ wa lábẹ́ igi ọdán.
Lábẹ́ igi ọdán pé àní ìsọjọ́ pàdé wa kí náà wá ṣe ń bẹ̀.
Ọ̀rọ̀ Àlàbí ni wọ́n ń sọ o. Wọ́n ní gbogbo kìràkìtà wọn kálábí ṣáà lè mú kan lára wọn. Wọ́n ní pàbó ló ń já sí o.
Èmi ni mò ń sàwọn ọmọbìnrin ìlú wa iná. Bóyá ẹni ẹlẹ́ni ò tí ì ṣetán tó fẹ́ẹ́ fẹ́ yàwó sílé báyìí. Wọ́n kàn dá wọn láàmú lásán.
Àlàbí ti ṣetán tí ò fẹ́ yàwó o. Kódà gan ìwà Àdùkẹ́ gan lọ́kàn rẹ̀ yàn láàyò.
Èmi Àdùkẹ́.
Oríire ńlá mọ̀ ni tó bá lè fàlàbí ṣe ọkọ láwọn tó yẹ pé obìnrin ń kú tẹ̀lé lẹ́yìn ni tó wá sọ pé wọ́n gan-an lòun lọ́kàn yàn láàyò.
Sórí Àlàbí wọ́n ń tàn ìsìn tàn fìtílà, a ní kí n tó wu ni ó wá ohun tó dáa bọ́ bẹ̀, tó bá dáa tí ò bá wu ní ńkọ́, èyí wù mí ó sì wọ́ mi ò jẹ́ kó mọ̀ ìyá kan náà kan jẹun pọ̀ nú àwo kan náà.
Ọ̀rẹ́ wa bíi tàlàbí kọ́ o. Bó o bá lè fẹ́ Àlàbí yóò dùn o, nítorí Àlàbí dára ó sì rẹwà lọ́kùnrin, ó dẹ̀ gbajúmọ̀. Ọsàn torí gbajúmọ̀ tí ò wọ̀ ẹyẹ oko ní òfin mu.
Ẹ dúró náà, ọ̀rọ̀ yìí ń bí mi. Ṣé kìí ṣe pé ẹ ti gbàbẹ̀ tẹ́lẹ̀?
Àbẹ̀tẹ́lẹ̀ bíi bò.
Ìtì ọmọ bí ṣe ń ṣe mí, inú run mi, òyì ń kọ́ mi, orí ń fọ́ mi.
Ṣé kìí ṣe pé o fẹ́ ra kùn báyìí?
Fẹ́ra kù bíi bò ó, ṣégbẹ́ tí inú bá ti ń run tàbí tí ń sọ pé òyì kan sóò ní mọ fẹ́ra kù ni. Lákùn ṣe jàre tó wà ní báàbí mi.
Yá máa lọ lé díẹ̀ díẹ̀, yá máa lọ lé, yá máa lọ.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Kùsẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
Mo dé ọmọ ìyọjú sí ọ.
Ẹ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. Àwọn oníṣẹ́ ilé ti fẹ́ wá gbà.
Àyọ̀dà ibi ẹ̀fọ́n sì ti ń parí rẹ̀.
Àmọ́ ẹ a gbọ́dọ̀ fi ilẹ̀ sọ̀rọ̀ tá a fẹ́ sọ ẹ̀ nítorí ó ṣe kókó. Àmọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ ó ṣe pàtàkì ju iṣẹ́ ilé tí wọ́n fẹ́ gbà lọ. Lórí ọ̀rọ̀ èmi àti Àdùkẹ́ ni.
Àdùkẹ́, kí ló ṣàdùkẹ́?
Kò sún tó ṣe, àlàáfíà làdùkẹ́ wà. Orin tẹ́ ẹ mọ́ ń kọ lórí ọ̀rọ̀ èmi àtàdùkẹ́, orin yín mọ̀ ti dọ́jà báyìí. Ó mọ̀ kó kápò nílùú kán lùlù sí kí gbogbo wa ó jó.
Jẹ́ ń gbọ́.
Àdùkẹ́ ló pè mí. Ó bá ní kí n bá yín sọ̀rọ̀ wípé kẹ́ ẹ bá àwọn mọ̀lẹ́bí mi sọ̀rọ̀ ká mọ bá ti ṣètò tí wọ́n wà fi mọ àwọn mọ̀lẹ́bí tòun o, wípé gbogbo ètò mọ̀ mi mọ̀ ọ́, gbogbo nǹkan tó wà nílẹ̀ tí ń rùn.
Ká parí rẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ká parí rẹ̀ kó kúrò lẹ́ẹ̀lẹ́ẹ̀kan.
Ẹni ìtàn, Àdùkẹ́ sọ bá ń fún ọ.
Ó wí bẹ́ẹ̀.
Orí mi mo mọ̀ dúpẹ́ o, ẹlẹ́dàá mi mo mọ̀ dúpẹ́ o. Àbí Àdùkẹ́ tá a pè tí ọmọ yẹn rí sàn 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 tí ó pọ̀ èsè tán o, ó èsè tán o, ó pè ọ́ ní ká wá mọ àwọn mọ̀lẹ́bí òun. Kẹ́ sọ bá ń fún ọ.
Ó wí bẹ́ẹ̀ o.
Àṣebí èèyàn bá kú àṣẹ yóò jẹran tó jẹrin lọ. Àṣẹ sùúrù àmọ́ eléré ń gbà mí. Ó ti wá dáa, àmọ́ kì í ṣe ń tá a lè dá sí i. Ìwọ náà mọ̀ pé àwọn mọ̀lẹ́bí bàbá rẹ̀ ń bẹ ń bẹ, àwọn mọ̀lẹ́bí tèmi náà wọ́n ṣàlàyé fún wọn. Gbogbo wa á kóra wa pọ̀, á sì lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí Àdùkẹ́, á gbọ́jọ́. Tá bá sì ti gbọ́jọ́, ọjọ́ tí wọ́n bá ti fún wa náà láàmú sá lóògùn tó bá ti yá kan ìpẹ́ mọ́, kọ̀pẹ́kọ̀pẹ́ la fi ṣe. Ọ̀kárí ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, o ṣé o, yóò dáa fún ọ.
Ìyá mi mọ̀ jẹ́ kó pẹ́. Ara tèmi ti wà lọ́nà, mo ti fẹ́ kádùkẹ́ mọ̀ bọ̀ nílé. Gbogbo eléyìí tí mò ń wìn yìí, Àdùkẹ́ ò máa pẹ̀rẹ̀ kọ́ èmi náà mú kàn ni.
Ọba mọ bí ti ń ṣe mí ni ọ̀ọ́ni sọ̀ńtọ̀ ń sọ lémi tó dàbí kádùkẹ́ ó ti wà nù ilé ìkọ́ ọmọ bá ń bomi. Àní lémi tó jẹ́ pé kí n jókòó kí n nasẹ̀ báyìí kí n máa jẹ́ ń jẹ ọmọ ló wù mí. Ẹlẹ́dàá mi mo dúpẹ́, yóò wá dáa fún wọn náà. Ẹ sọ̀rí ara yín, nǹkan bá ti yá ìpẹ́ n ó tètè ṣe bí iṣẹ́.
Ìyá mi kílẹ̀ ń ṣe.
Wọ̀rọ̀wọ́.
Wọ̀rọ̀wọ́.
Lórí kíni?
Ìyẹn nìyẹn láì jẹ.
Iyán. Àbí kí n paṣẹ tì.
Wọ́n àṣìṣe rẹ lọ, wọ́n àṣìṣe rẹ lọkọ mi.
Ìfẹ́ àtọkàn wa ló dára. Ìfẹ́ àtọkàn wa ló dára.
Ó ga o, nǹkan tá a bá bá wá kọ́ ni o.
A ò lè fagídí
Kí ló bá wá? Ọ̀rọ̀ Àdùkẹ́ ni o. Kí ló fàdùkẹ́? Etí wa ti kú láàrin àbá. Pé kí ni? Ṣé pé kí ni ló yẹ kó ọmọ ọ̀sán lẹ́nu ni? N táwa ń gbọ́ láàrin àbá ni pé Àdùkẹ́ ti lóyún o. Ṣé lóòótọ́ làdùkẹ́ lóyún? Sí ní tó yẹ kẹ́yìn náà máa sọnù. Ẹ wo, ẹ má kọ́rọ̀ kọ̀rọ̀ sí mi lórí o. Ọ̀rọ̀ má kọ́rọ̀ kọ́rọ̀ sí mi lórí kọ́ la bá wá. Kọ́gùn kọ̀gùn kọ́gùn aláìsàn ló kọ́gùn sọ̀rùn, ìwọ ló kọ́gùn sádùkẹ́. Ṣé lóòótọ́ làdùkẹ́ ti lóyún? Ẹ dúró. Àwa mẹ́tẹ̀ẹ̀ta ìlọrin Àdùkẹ́. Kí ló dé tí ẹ lè kó ẹsẹ̀ lẹ́sẹ̀ kẹ́ ẹ gbọ̀nà lé Àdùkẹ́ kẹ́ ẹ wá lọ béèrè bóyá ó lóyún o àbí kò lóyún? Ẹ̀yin alábòsí dáadáa alábòsí.
Ọ̀rọ̀ pèsè jẹ́ o, ó darí ìyànjiyàn, ọ̀rọ̀ di wò mí wò ọ́.
Ta ló ní ìbá gbé
Ẹni àtẹ̀nífà ló kù sí gbó ifá, òní wọ́n ń sọ, ẹlẹ́yìn ń wí tiwọn.
Ó ìyá mi, èmi rẹ̀ ìyá mi.
Sójọra ọ̀rọ̀ méjì tó takora ṣe bóun
Mo ń ṣàkíyèsí rẹ nínú ilé ìlẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìwà rẹ ti yàtọ̀. Ó ní ó yìí sùn bó ṣe é sùn tẹ́lẹ̀.
ó kẹ́yìn tẹ́ ẹ mọ̀ pẹ̀lẹ́ kẹ́ bá ní ká lè mọ bí a ó ti ṣe èyí káyéfì ńlá ṣóun
Kó tó di pé gbogbo wa rè lọ sùn, ó ti lọ sùn. Bó bá sì sùn náà ni a ṣẹ̀ṣẹ̀ mọ jí ọkọ tó kúrò lórí ẹní ni. Ǹjẹ́ bọ́ bí kò wá ṣiṣẹ́ o ló mọ̀ ṣe sùẹ̀rẹ̀rẹ̀, ló mọ̀ ṣe rìndìn nídìí iṣẹ́ ọ̀hún.
àbóhùn ẹ̀gbọ́n sójọra kọ́pẹ́ lẹ́ẹ̀fọ́hún
Òun tún ni ọmọ tutọ́ káàkiri ẹ̀gbẹ̀gbẹ́ ògiri láàrin òde níta gbangba. Ojú rẹ̀ wẹ̀yìnjú rẹ̀ bó ti funfun, wẹ̀ẹ́kẹ́ rẹ̀ ló ti sọ̀kalẹ̀.
kọ́pẹ́ lẹ́ẹ̀fọ́hún.
Àdùkẹ́ mi ló ṣe ọ́, kí ló ṣe ọ́? Ṣàlàyé fún mi.
Ìyá mi, wọ́n nílẹ̀ tútù ni.
Ilẹ̀ tútù. Wá gbà mí. Àdúrà rẹ̀ ṣé ilẹ̀ tútù tẹ̀yìn ló ṣe ọ́ ní ìsìn ní ká wí àbí tèwò? Dáná ẹ̀rín rẹ̀ ń pa mí, èmi èsì ọmọdé. Àdùkẹ́, ó ti lóyún.
Ìyá mi, lẹ́nu yín, ẹ bó jẹ́ káwọn aládùúgbò bá yín gbọ́. Ṣé wọ́n máa ń fọmọ yẹn ni àbẹ́ni tí ò bá súnmọ́kùnrin àmọ́ lóyún?
Ẹ̀rín ẹ pa mí, ó jẹ́ jẹ́wọ́ kó ṣáà ti jẹ́ ń tá a mọ̀ kí wọ́n yọjú nú ilé wọn ṣe kó tètè bá tiẹ̀ lọ.
Ta lẹ̀yin ń wí? Ta lẹ mọ̀?
Bẹ́ẹ̀ ni ìtàn náà ni, olẹ́ni méjì ni.
Èmi ò ṣáà lóyún. Mímí náà sì ti kó lọ́mọ àgbẹ̀kọ́rùn roko. Kò sì sí kú tí ó pàpà dáà ní bá po olórí rẹ̀ ń bẹ̀.
Àdùnkẹ́ oyún níbo ló ti fẹ́ rí? Àgbẹ̀dọ̀ kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Òótọ́ òótọ́, a máa lè pín ní òwe kó lọ rá lónù. Àgbẹ̀dọ̀ kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ.
Ẹ̀rín ẹ pa mí, èmi gan n ò mọyún, èmi ò tiẹ̀ gbóyún rí, n ò bólóyún gbé rí.
Ẹ káàsán ìyá mi.
Ẹ wo ìyá èmi náà ti.
Ẹ bàbá mi, pẹ̀lẹ́, ìyá rẹ ń kọ́ mọ̀bọ̀mọ̀bọ̀, wá jókòó báyìí, wá jókòó báyìí.
Ẹ káàsán. Ó wà.
Ǹlẹ́ kárí ọkọ mi, gbogbo ilé ń kọ́, ṣé ò sá sí ọ̀nà?
Wọ́n wà, wọ́n wà, wọ́n wà. Ara o.
Ẹ̀yin a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí mo ti ń fẹ́ náà lọ́lọ́run ti bá ń ṣe yìí. Ẹ ṣáà tètè yanjú gbogbo ìtókù. Ẹ wá mọ̀ jù pẹ́ ju kẹ́ ẹ tètè yọjú ilé ká ṣe é kọ́ pápápá. Àbí òye?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó wá béèrè tí ó jẹ àti tí ó mú.
Mo fẹ́ kẹ́ ẹ bá sọ̀rọ̀ tán náà ni ìyá mi.
Mi ò ní lè dúró. Mo ní bí àwọn àlejò méjì mẹ́ta tí wọ́n ń dúró dè mí lé tí mo fẹ́ lọ dá lóhùn. Ẹ mo fẹ́ sáré yọjú sí wọn, mo kàn ní kí n yọjú sólólùfẹ́ mi ni.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà kò burú. Ẹ bó bá wà lọ bá kí ìyá rẹ o.
Ẹ ṣeun.
Bó bá sì ṣe jẹ́ tètè yọjú sí mi o, ṣètò tó kù.
Á yọjú sí yín láìpẹ́.
Ó ṣe.
Pẹ̀lẹ́, kò tí ì sí nǹkan kan.
Bó wàá yẹn ni? Kò sì wá fẹ́.
Ẹ kò wù mí jẹ náà ni. Kí ni ìwọ àti ìyá rẹ wá jọ ń fà tó wù yín lé kankankankan báwọn?
Sọ ọgbọ́n kankan ni.
Mi ò gbọ́n tẹ̀ ń wí, àmọ́ tó ọ̀kan ni mo ti ń gbọ́ tẹ̀ tí ń jù síra yín. Wọ́n ti ń sọ sí ọ nìwọ náà ń sọ, wọ́n ti ń sọ wọ́n bá wọn jà o.
Tí ò ṣe wá rí ọ̀rọ̀ ìyá àtọmọ náà là ń sọ. Ọ̀rọ̀ ìyá àtọmọ ni.
Ìyá àtọmọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe kó dáa.
Àbí?
Ẹ ṣe kó dáa. Àpò mi ò lè dúró pẹ́, àwọn àlejò ń dúró dè mí lé.
Ọ̀yìn tẹ́ ẹ mọ̀ pẹ̀lẹ́ kẹ́ bá ní ibi fa ká lè mọ bí a ó ti ṣe èyí káyéfì ńlá.
Má dà ní ìbò tèmi ìwé má yìí wò. Ẹmu títàn ló ń béèrè.
Ṣóun.
Ẹlẹ́mu ìra. Ìyá ẹlẹ́mu. Ìyá ẹlẹ́mu. Ń gbé aha ẹmu kan wá ká fún kátó.
Ló Ìjẹ̀bú oró ìlọsẹ̀ àbí ọmọ rẹ mú
Kalẹ̀ o, ẹ ǹlẹ́ ṣeun o.
Ẹ jọ ẹ gbà mí lé ń sọ̀rọ̀.
Ẹ kú kalẹ̀ bàbá ọkọ mi, ẹ dákun, ẹ má bínú, ìbẹ́ mu péréte tó kù yìí ẹ bá ń fìfẹ́ gbà bẹ́ẹ̀, ẹ dákun.
Adarẹ́jáde wá rí tẹ̀rẹ̀ ń rí.
Ẹ ṣé bàbá ọkọ mi, Ọlọ́run fẹ́ràn yín. Ẹ ṣé o.
Ìjẹ̀bú, ohun tí mo ń dùn mí lọ́rọ̀ rẹ ni pé o ò fẹ́ mọ́ sọ jí. Kò sígbà kankan báyìí tí wọn náà fi ní làákàyè pé o fẹ́ sọ jí. Àgbà tí ń gọ̀ wá, ọ̀nà méjì ló sì pín sí.
Lóòótọ́.
Ó ṣeé ṣe kí àgbà kan tẹ́ ẹ ti rí tó gọ̀ kó jẹ́ pé láti inú oyún ló ti gọ̀. Bí wọ́n bá ti bí lóṣù kan báyìí, bí ó ti gọ̀ títí oṣù mẹ́sàn-án ó fi pé nù. Tí wọ́n bá sì bí sáyé, bí ó ti gọ̀ táyé ó fi parẹ́ náà nù.
Ó tán nú mi.
Ẹ wá wẹ lòmíì.
Ó kú nukú.
Ẹ wá wẹ lòmíì gọ̀ láti kékeré bí ó ti gọ̀ tí ó fi dàgbà nù. Ìwọ kọ́ ni mò ń bá wí o. Ká sọ tòótọ́, àmọ́ ọgbọ̀n ó kàn lè mọ̀ jẹ́ ọdún yìí ni.
Torí mo dúpẹ́ tèmi, irú tiẹ̀ ní kọ́lọ́ mọ̀gbẹ́ kàn mí. Kẹlòmíràn bó ṣe arajú rẹ̀ lẹ́kàràdàkàràdà káfẹ́ bẹ̀rẹ̀ lódìdí ọdún àìmọye ẹlòmíràn làwọn lóyún mọ́ lọ.
Ó ya wèrè ni. Ó fẹ́ kọlù mí ni.
Má bínú, má bínú, àwẹ̀ ìwọ náà ti gbọ́.
Ọmọ ìlú ni mí, èsì bíi mẹ́ẹ̀jẹ̀ dé ní tèmi.
Kójú ọkùnrin ó dáa tó báyìí, kó sì láya, kí wọ́n sì lọ báyìí láyà kó sì lóyún mọ́lá, kó sì mọ́ mọ́.
Lọ́tìrín lọ́tìrín, ṣé mi ni? Ṣé pẹ̀mí lẹ́ ń bá wí?
Nítorí bí léèrè o.
Lọ́tìrín, ẹ wá, orí yín ti burú papọ̀, ẹ ń ṣí èrè. Ẹ ṣẹ́jọ́ mi wá ni, ṣẹ́jọ́ mi ni, ń ṣẹ́jọ́ mi ni. Àbírú àbírú irú tó ṣẹlẹ̀ sí mi, ṣé kò lè ṣẹlẹ̀ sí irú ẹ̀yin náà ni?
Dódódódó, Ọlọ́run má jẹun ṣẹlẹ̀ sí ọ ṣẹlẹ̀ sí a. Ọlọ́run má jẹ́ àgùntàn bọ̀ á jẹ.
Ẹ ti ya wèrè, tí n bá wùwà nù mí fún yóò yẹ kí n dẹmu kí n dàlú ọ lójú ni. Wẹ̀yìn ẹ lọ́tìrín dákẹ́. Bó bá fẹ́ wú ẹ̀ kó tó kúrò mi, ẹ wá, èmi ni mo fún yín láǹfààní, ẹ ń ṣí èrè. Ẹni tí wọ́n bá bí dá nu gbogbo yín kó lé mi mú pẹ̀lú akéègbè ẹmu yìí. Ẹ̀yin ó
Ọ̀rọ̀ pé sì jẹ́ o. Ó darí iyẹ̀bíyẹ̀ o, ọ̀rọ̀ di wò mí wò ọ́. Ẹni àtẹ̀nífà ló kù sí kó ifá. Òní wọ́n ń sọ, ẹlẹ́yìn ń wí tiwọn. Ẹ̀gbọ́n sójọra, ọ̀rọ̀ méjì tó ta kóra ṣe bóun la fi wéra. Ó kẹ́yìn tẹ́ ẹ mọ̀ pẹ̀lẹ́ kẹ́ ẹ bá ní ibi fa. Ká lè mọ bí a ó ti ṣe èyí káyéfì ńlá. Ṣóhun ní o, àbò nǹkan.
Ó lè wúwá gbogbo mọ́yẹ́yẹ́ tó wá sùn kalẹ̀ síbí nítorí Ọlọ́run. Ó sún òyà kalẹ̀ bẹ́ẹ̀ ò fi fìlà bójú. Inú ilé ń bẹ́ ńlẹ̀ ilẹ̀ ò sùn. Ọwọ́ sùn kalẹ̀ ọ̀nà gbalaja sí i. Ẹni ìtàn, ẹni ìtàn, ìwọ kí n pè ní ẹni ìtàn. Ó dáa o, ẹni ìtàn. Kí ni ipa tó ń ti ń ṣe ọ gan-an o? Torí mo fura sí ọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bí n bá bi ọ́ léèrè pé kí ló dé, ó ní ó sí nǹkan kan. Èmi tẹ́mi sì mọ̀ pé ó sí ọmọ rí rẹ sọnù. N tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kò ṣàlàyé fún mi o. Èmi sá nìyá rẹ̀, àbọ̀ olókè mi lẹ́yìn ọ̀run ni. Òkú yìí sì farapamọ́ fẹ́ni tí ó sìn o. Dákun ọkọ mi, mo forí mi bì ọ́. Mo kọjú tèmi sóòrùn alẹ́ tí bá ń ṣe ọ́ ni o wí o.
Mo ní kò sí nǹkan kan.
Kò sí. Ẹni ìtàn kò sí. Kò sí nǹkan kan ẹni ìtàn tẹ́mi mọ̀ pé nǹkan ń bẹ. Dúró ló sọ lẹ́lòmíì lẹ́yìn mi ni. Ṣé ó yẹ kó ọmọ fọ̀rọ̀ pamọ́ fún mi ẹni ìtàn? Ẹni ìtàn bá mi sọ̀rọ̀ torí Ọlọ́run, kí ló dé?
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Lórí ọ̀rọ̀ ọmọ olórí burúkú ni.
Ọmọ wo?
Àdùkẹ́.
Àdùkẹ́ tún lọ lórí burúkú ẹni ìtàn.
Bẹ́ẹ̀ ni, àti pé gan-an èmi ò fẹ́ Àdùkẹ́ mọ́ o.
Ẹ gbà mí. Ẹni ìtàn, ọ̀fẹ́ Àdùkẹ́ mọ́. Àdùkẹ́ tó jẹ́ pé a ti mọ́jọ́ ìgbéyàwó rẹ̀ sójú ọ̀nà. Tá a ti fẹ́ lọ rẹ̀ yọjú sáwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ́ọ̀fẹ́ mọ́. Ọ̀rọ̀ rẹ̀ wá ń yé mi bọ̀ báyìí. Dúró náà ẹni ìtàn, dákun torí Ọlọ́run. Ṣé kìí ṣe pé àgùntàn bú ọ jẹ? Torí èmi ni mo bí ọ o. Òkú ò sì farapamọ́ fẹ́ni tí ó bá wẹ̀ o. N tó bá wà ń bi ọ̀rọ̀ igẹ́lẹ́ nìkan sọ fún mi. Torí mi ò fẹ́ Àdùkẹ́ mọ́, olórí burúkú tó ń wí yìí kò bẹ́ mi ń lé o. N tó bá wà ń bẹ̀ ni o wí fún mi, jẹ́wọ́ fún mi.
Bẹ́ẹ̀ gbọ́ tẹnu mi kẹ́ tó mọ́ bú mi.
Kí ló
Àdùkẹ́ ti lóyún o.
sọ́tán sọ́tán, ṣé nítorí rẹ̀ tó náà fi fẹ́ Àdùkẹ́ mọ́? Dákun torí Ọlọ́run, ṣé kìí ṣe torí ọmọ la ṣe fẹ́fẹ́? Àbí bó bá wọnú ilé iná ọmọ kọ́ la mọ̀ retí lọ́dọ̀ rẹ̀ kò bí.
Ó dòdì. Orí mi korí burúkú. Wọn ò ní gbóyún ọmọ àlè wá kẹ́mi mọ́lẹ̀. Látijọ́ tèmi àtàdùkẹ́ ti jọ ń rìn, Àtijọ́ ń ṣe pé a fẹ́ ṣe lọ́kọláya. Àdùkẹ́ súnmọ́ bí jẹ́ àṣẹ ànótì. Fàmọ́ mi jẹ́ àfàmọ́ra wà á ní rárá. Ó wá dìgbà wo ó ló dalẹ̀ ọjọ́ kìíní, ọjọ́ kìíní alẹ́ ọjọ́ tá a bá ṣèdáná. Ìtorí ẹ̀ mo ṣe ń fà yín lọ́tún lọ́sì wípé ká lè tètè ṣèdáná yìí. Ó lálẹ́ ọjọ́ ọ̀dáná là á ṣe gbogbo làlàkúlàlà. Gbogbo ìdààmú mi látijọ́ tó ti sọ alẹ́ ọjọ́ làlàkúlàlà ni ó ní mo ti ń kọ́ yín lójú. Ṣàdédé tí wọ́n rà Àdùkẹ́, kí leléyìí? Kí ni oyún mo rí inú Àdùkẹ́? Ìyẹn olórí burúkú ọmọ òun.
Dúró ẹni ìtàn. Ṣé n tó ń sọ fún mi ní ìsìn ni pé oyún tó tádùkẹ́ ní kì í ṣe wọ̀ lóní?
Èmi kọ́ mo ní, èmi kọ́ mo ní. Ṣé mo ajọ́mọdé tó bẹ́ẹ̀ náà ni? Ṣẹ́ni téèyàn ò bá súnmọ́ lóyún fún yàn ni?
Ẹni ìtàn irọ́ ló ń pa. Èmi gbọ́ ni èmi ọ̀gbà o, torí ẹ̀yìn tèmi tó tẹ́lẹ̀ rẹ ọmọ lèmi ò fi pọ̀n. Sórí gbogbo ètò ń wí ikọ̀ bá mi ń lé irọ́ ni, irọ́ ló ń pa. Aláìní kan ṣe aláfọwọ́bà fílẹ̀ ọkùnrin ni mo ṣe bó ti ń ṣe.
Ó nìkan mo ní.
Ó ní wọn lọ ní ó lè kúrọ́ fún mi. Àbí ẹgbọ́n ọ̀rọ̀ dáadáa, ó tún ti rọrùn kan tó ń tán ẹgẹ ní ìta aláfọwọ́bà fílẹ̀ ní ọ́. Nítòsí fẹ́ mọ̀ ṣe èmi ò ní gbà fún ọ. Orí tèmi kọ́, ọ wá sọ fún mi pé wọn kọ́ ló lóyún inú Àdùkẹ́ nígbò sígbó látìgbà tí wàá tàdùkẹ́ ti ń bọ̀ kò sí ń tọ́jọ́ o, ìwọ ló lóyún ìyá sì gbà ni. Ó tọ̀rọ̀ mọ̀ sọ fún ọ.
Ẹ wẹ́ fún mi.
Ọ̀rọ̀ pé sì jẹ́ o.
Gbogbo ètò ń ṣe irọ́ ló ń pa. Irọ́ ló ń pa, ìtọ́jú ló ń jàbí ẹja bàbá èmi ò ní gbà fún ìwọ ló lóyún.
Ó dàríyànjiyàn ọ̀rọ̀ di wòmíwò ọ́.
Ìwọ ló fún lóyún, ẹ̀yin ní tó sì tẹ́rẹ̀ rẹ ọmọ lèmi ò fi pọ̀.
Ẹni àtẹnifá ló kù sí gbó Ifá.
Ọ lè bẹ́ẹ̀ mi sọ yún o, ìwọ ló lóyún náà dùkẹ́ o, tọ̀rọ̀ lọ́gbọ́n lẹ́nu mi wọn.
Ó ní wọ́n ń sọ ẹlẹ́yìí ń wí tiwọn.
Tọ́lá láì ní kan ṣe ni ọ, ọkùnrin tí tọ́ba jẹ́ láì ní kan ṣe ni máa ṣe ojú tèmi sì kọ́ lọ.
Ẹ̀gbọ́n sójọra ọ̀rọ̀ méjì tó takora ṣe bóun la fi wéra. Ó kẹ̀yìn tẹ́ ẹ
Ìyá mi ẹkújọ́ mẹ́ta
O ẹlẹ́ náà burú sẹ́yìn ni òun sẹ́yìn wá sí ò sí o.
oróńsẹ́ mi yọ̀dà fún ọkọ. Ọjọ́ kò sí kọ́mọ̀ bá sí ni yọ̀dà fún ọ, ò ní ṣubú dànù.
Àṣẹ àṣẹ.
Àwọn àgbà bọ̀ wọ́n ló ní kángun kángun, aṣọ tó bá kángun ségun báyìí òun là ń pè ń jẹ́pẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Ọ̀rọ̀ Àdùkẹ́ ọ̀rẹ́ rẹ ni mo rán ni sí ọ sí o. Mo sì mọ̀ pọ̀ rẹ̀ tímọ́tímọ́ ni wà tàdùkẹ́.
bẹ́ẹ̀ ni.
Ẹ sì lè fi nǹkan kan pamọ́ fúnra yín. Àwọn ọ̀rọ̀ kan wá rú mi lójú, òní mo ní kí n ṣèbéèrè lọ́wọ́ rẹ̀. Ǹjẹ́ o fura pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó dàbíi pé Àdùkẹ́ fẹ́ra kù?
Oyún kan ìyá mi.
Bẹ́ẹ̀ni.
Èmi náà fura sí i. A jẹ́ pé ara Àdùkẹ́ gbóyún pamọ́ nù o. Kódà gan àwọn ọ̀rẹ́ wa ti ń kùn.
Mo wí náà, Wúrà ọ̀la, tá ni wọ́n wá fura sí gan-an pé lóyún inú Àdùkẹ́?
Wò ìyá mi. Ẹ̀hẹ́n ìyá mi. Ẹni ìtàn nìkan ni mo fura sí. Kódà gan òun ló gbé gbogbo ìgbésí ayé rẹ̀ lé lọ́wọ́. Àyàfi Àlàbí kan tí máa ń sá tẹ̀lé jolojolo. Àdùkẹ́ ò sì fi gbogbo ara gba tiẹ̀, kódà ṣe ní máa ń le. Àyàfi.
Àtọkàn wa ló dára. Ìfẹ́ àtọkàn wa ló dára. A ò lè fagídí wa, a ò lè ríra lẹ́gbẹ́ wa ọ̀fẹ́. Ìfẹ́ àtọkàn wa ló dára.
Àjàdí ìwọ tiẹ̀ ni kó wá lè wọlé wá dúró sí àyìn.
Wo ọ̀rọ̀ tí mo bá wá ó kọjá kí n mọ dó sínú ilé lọ. Ẹ̀yin dákun Wúrọ̀lá, ṣe gáfárà fún wa. Mo fẹ́ sáré rí Àdùkẹ́, aláwọn gbólóhùn kan tá a fẹ́ sọ.
Ṣé bọ́rọ̀ ọ̀fẹ́ náà lẹ fẹ́ sọ? Ọ̀rọ̀ ọ̀fẹ́ sì ní bí àdánwò ni ẹ mọ́ sá pẹ́.
Wọ́n kọ́ wá wojú aya tá alárinà tẹ̀wọ́n ya fẹ́ ni. Àmọ́ Àdùkẹ́, báwo ló ti á sí báwọn? Látàárọ̀ tí mo ti rán yàn sí ọ, àwòrán ọmọ tí mo rán sí ọ ni.
Àjàdí, mo kúkú rọ ọmọ tó rán sí mi, àmọ́ mo níṣẹ́ kan tó ṣe pàtàkì tí mò ń bá ìyá mi ṣe lọ́wọ́, kò sì ṣe é pàtì.
Iṣẹ́ wo ni ìyá rẹ̀ bí ọ? Àmọ́ Àdùkẹ́, ọ̀gá o, ẹ yóò tẹ̀ wá sọ fẹ́ yẹ pé kò ń bọ̀ mọ́, ó tẹ̀ ìwé yín ò mọ́, só dà bẹ́ẹ̀.
Àjàdí, kì í ṣẹ́jú èmi náà. Ṣé mo mọ̀ pé ọjà tá à ń fi ákù yìí kó tájà mọ́ bíi ti tẹ́lẹ̀, àti pé èlé mọ́ wá rẹ̀ rù wá sílùú yín máa yín kí n mọ́ lọ kí n mọ́ bọ̀. Ṣé o mọ̀ pé ṣé ọ̀pá ẹ̀yìn ni àtàrà ríro?
Tẹ̀ ìjà gbẹ̀yìn tìǹà, ohun tí mo bá wá ó ju ti àìta ọjà lọ.
Àjàdí, ó tún dé. Ọ̀rọ̀ wo ló wà láyé tó tún jọ̀rọ̀ owó lọ?
Àdùkẹ́, ó ti ṣẹlẹ̀ o. Àwọn òbí mi ti pè mí, wọ́n náà wọ́n fẹ́ máa fẹ́ sọ́nà mi, àti wípé wọ́n náà wọ́n fẹ́ jẹ́ kí n tètè ṣètò ìgbéyàwó mi ní kíákíá. Mo wá wọ̀ tún mo wò sí, mi ò rẹ́ni mo lè sáré pè. Ṣàngó mi wá rántí pé mo ní kele kan nípamọ́ tí ń ṣèwọ Àdùkẹ́, òun ló wá jẹ́ ń tara ṣàṣà nídàájí òní, òun wá gbéra, mo fi ń bọ̀ ní abúlé.
Àjàdí, Mo mọ̀ pé ó ti wú gbọ́mọ̀ ni.
Kínú?
Pé àwọn òbí mi ní kí n má fàjòjì.
Àjèjì bó o? Ṣé bájèjì ń gbogbo wa ń lé ayé yìí, àti wípé àjèjì dá dúró, ọ̀rọ̀ ọ̀fẹ́ náà dá dúró ni, méjèèjì o, wọ́n ti ṣe ara wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àti wípé dúró náà Àdùkẹ́, ọ̀ sọ fún wọn pàjáde ló kọ mi.
Àjàdì. Ó sì mú mi fẹ́yìn àìmọye Àjàdì lábúlé wa. Àjàdì, ó ń ronú ni.
Mi ò ronú, mo rántí nǹkan kan ni.
Bíi kí ni?
Mo rántí àlá tí mo lá lóru jẹta.
Sáwò.
Kò sí bẹ́ẹ̀ náà làbí mi. Mo rí i wípé èmi àti ìwọ àti àwọn ọmọ tí a bí a wà ní abẹ́ òrùlé kan, àpẹẹrẹ wípé a sì ti fẹ́ra wa lọ́kọ láyà lè.
Àjàdì, ìwọ lè sọ ọmọ èké ebo mọ̀pálá gọ̀.
Wo kì í ṣe àlá tèmi Àjàdí bá lá, aláwo ní gọ̀ wọ́n sọ yún.
Kí wọ́n á ní ká wá ṣe sí báyìí?
Kò sẹ́wọ̀n Àdùkẹ́, ó ò ṣe gbọ̀rọ̀ mi rò, kémi jáde orí fún ọ, kí ìwọ náà sì jàyà lọ́dẹ mi.
Àjàdí, ohun gbogbo lọ́wọ́ orí, ṣe bí Lédùà ló mọkọ ìyàwó ojú ọ̀nà. Tó bá kúkú ṣe pé mi àti ẹni tọkọ tìyàwó, ó di dandan ká fẹ́ra wa. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí dọ́wọ́ Elédùà, kò sì sí ní tá a lè ṣe sí.
Dúró Àdùkẹ́, ọ̀rọ̀ ló sọ, àmọ́ ó lè ṣe nǹkan kan fún mi.
Bíi ti bò.
Ọjọ́ wo ló lè ráyè wá sábúlé wa? A lè ráyè jókòó sọ̀rọ̀.
Irú òun la tún fẹ́ sọ tó tún ju eléyìí tá à ń sọ ìlú Àjàdí? Mo ti sọ fún ọ pé wá tí mo wá ìgàn mo yọ wá ni.
Dákun Àdùkẹ́, gbọ́rọ̀ mi ro, rántí ọjọ́ tí ìfẹ́ pàdé.
Àdùkẹ́ ò wá ṣe kí àríkílẹ̀ wá rí tòótọ́ bá náà látàárọ̀.
Wọ́n dákun, à ń bọ̀.
Wọ́n dáhùn òjè. Dákun, rántí ọjọ́ àjọbọ̀kun wẹ̀rí, rántí ọjọ́ àjọbọ̀ sàwẹ́sẹ̀, rántí ọjọ́ àjọfò òyà tájọ fi dúpẹ́ aláìní túká. Àdùkẹ́, dákun gbọ́rọ̀ mi ro.
Àjàdí, mo rí ọ̀nà àmọ́ ríra.
Àdùkẹ́.
Mo wí náà, àwọn yóò mọ̀mọ̀ eyín ní pádùkẹ́ ń dán tó tó bá wọn o.
Ìyá mi sí òsì.
Wo kò sí nǹkan kan ọkọ mi yóò dáa fún òun jèrè mọ́ lọ́n tiẹ̀. Tí mo fẹ́ gbọ́ náà mo ti gbọ́ lẹ́nu.
Ẹ ṣeun, ẹ pẹ́ fún wa o.
Ò ní sọ Yóò jì sí.
bá dé ẹ bá ń kí. Ó dàbọ̀.
Ǹlẹ́ o. Olódùmarè ọba àánú. Ìfúra mọ̀ lóògùn àgbà o. Àṣé ọmọ burúkú tí wọ́n ń pè ládùúgbò àṣẹ ń dán tó tó báyìí wò. Abájọ èyí ò ní pé oyún ọmọ àlè ló fẹ́ wá gbé fún ẹni ìtàn ọmọ tèmi. Òun náà ló jọ́rọ̀ gbéyàwó múmúláyà rẹ̀ tó fi múra kankan kan pé káwọn ò tètè ṣègbéyàwó.
Ọ̀rọ̀ pé sì jẹ́ o.
Àdùkẹ́.
Ó darí ìyànjiyàn o, ọ̀rọ̀ tí wò mí wò ọ́. Ẹni àtẹnifá ló kù sí gbó Ifá.
Ṣé mo wá lè wọ̀lú kí baálẹ̀ má mọ̀? Etí mélòó ló fẹ́ bá èmi Àdùkẹ́ gbọ́ wípé mo lóyún? Mi ìwà mọ ohun tó ní. Àṣìṣe láyé Mósè tá a bá ní bóyá oyún mi mímú ni mo ní bíi ti mèrí. Mo wá gba bópo gbogbo akọ mi, gbogbo oge mi láàrin ìlú. Ṣébi tí mo wá bá já náà rèé? Kódà kò burú tó bá jẹ́ wípé ibi tó rọ̀ mí kọ̀gùn sí náà rèé, á jẹ́ pé bí n bá táyé wá.
Ọ̀rọ̀ pé sì jẹ́ o. Ó darí ìyànjiyàn o, ọ̀rọ̀ tí wò mí wò ọ́. Ẹni àtẹnifá ló kù sí gbó Ifá. Òní wọ́n ń sọ, ẹlẹ́yìn ń wí tiwọn, ẹ̀gbọ́n sójọra ọ̀rọ̀ méjì tó takora.
Ibi náà dà, ibi awínú gan ládé yìí. Mọ̀jàmọ́sá ní ìyá akin akíkanjú tó kún mẹ́jà tí ò mẹ̀sà, irú wọn mọ́ ń bógun bòmí lọ. Kódà kàkà kílẹ̀ kúkú kú kílẹ̀ ṣá, Kí ni mo tún dúró mú?
Káàrè, kí ló dé?
Ah, bàbá, ìtàn ìrìn àjò gbèsè ayé mi ó gùn.
Ìtàn ìgbésí ayé rẹ gùn.
Bẹ́ẹ̀ ni bàbá, kò ṣeé mẹ́nu lé.
Lọ́wọ́ á fẹ́ pokùnso.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bó ti wá wulẹ̀ kí ọ̀rọ̀ obìnrin tó bọ́rọ̀ bá kọlẹ̀ tó kọ òkè ó tó níbi tá a gbé ka ká pokùnso kọ́lọ́ kan.
Bàbá, ẹ mọ̀ jẹ́ ń fi tèmi kó bá yín, ẹ wá mọ̀ ọ́ lọ. Ẹ jẹ́ ń pokùn yín so kọ́rọ̀ mi lé lójútùú.
Irọ́, orí wa ò ní gbàbọ̀dẹ̀, orí rẹ ò ní gbàbọ̀dẹ̀. Kò sí bí omi ayé rẹ sì lè dà tó tó o bá bọ̀rọ̀ làgbà ọ̀rọ̀ yóò lè tútù.
Ẹ jẹ́ ń pokùn yín so. Bàbá, ẹ dẹ́kun mọ̀ fọlọ́, ẹ wò ìkúnlẹ̀ mi rè. Ẹ dákun bàbá, ẹ mọ̀ jẹ́ ń fi tèmi kó bá yín.
Òtó ṣẹgbẹ́ ìsọ̀rọ̀ kò ní ìsàmìhàn sọlé. Mo kùn ọwọ́ ẹ wá súnmọ́ yìí, súnmọ́ yìí, òun ló kùn ọwọ́ ẹ. Awù, omi àánú ní ń bẹ lórúkún obìnrin. Ọ̀yá ọ̀yá, nsòwájú. Bí ọ̀rọ̀ bá burú tó le tí méèyàn lọ́kàn tílo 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 tá a gbé ka òkè tókè kọ̀, tá a gbé kalẹ̀ tílẹ̀ kọ̀, ó tún níbi tá a gbé ka.
Ọ̀rọ̀ pé sì jẹ́ o, ó darí ìyànjiyàn o, ọ̀rọ̀ di wò mí wò ọ́. Ẹni àtẹnifá ló kù sí gbó ifá, òní wọ́n ń sọ, ẹlẹ́yìn ń wí tiwọn, ẹ̀gbọ́n sójọra. Ọ̀rọ̀ méjì tó ta kóra ṣe bóun la fi wéra. Ó kẹ́yìn tẹ́ ẹ mọ̀ pẹ̀lẹ́ kẹ́ ẹ bá ní ibi fa, ká lè mọ bí a ó ti ṣe èyí káyé fi ńlá. Ṣóhun ní o, àbò nǹkan ẹ̀gbọ́n
Bàbá Àdùkẹ́, ibi ilẹ̀ wa jókòó sí. Bí ayé lẹ̀sìn ń jẹ ìtorí Ọlọ́run ọba. Nígbà odidi ọmọ sọnù inú ilé tá a mọ ibi tó lọ, ẹ̀yin wá jókòó sí àyìn. Ẹ pàtẹ fàájì ẹ̀mú ẹ̀ ń mẹ́mú. Ẹ̀ ń fọ̀rọ̀ ọmọ tèmi tó sọnù ẹ fi ń mẹ́mú àbí? Ṣé ẹ̀yin ò tiẹ̀ lójú tẹ̀ ń tì nítorí Ọlọ́run? Ẹ̀yin ti gbàgbé òwe àwọn àgbà ni. Wọ́n lọ́mọ ẹni kú, ó sọ̀jọ́ ọmọ ẹni nù lọ. Ẹ̀yin ṣàbíamọ bó ti wù ú mọ́. Ọ̀rọ̀ mi ò lè sí àbí.
Èsì wo mo fẹ́ fọ̀ fún wàtọ́mọ ẹ̀? Irú èsì wo ni bá fọ̀ fún wàtọ́mọ rẹ? Àá, kí ló dé? Kí ló dé? Òun ìyágbọ̀n lọmọ ràn. Ọmọ rẹ tó wà ní ilé tá a kọ́kọ́ kọ́ tí ọ̀gbẹ́ kọ́, tá a kọ́kọ́ kọ́ tí ọ̀gbẹ́ ẹ̀kọ́, tó fi di wípé wá gboyún. Kábírú eléyìí ọ̀wá lóyún, kọ́mọ̀mọ́ tó lóyún fún, kọ́mọ̀mọ́ tó lóyún fún, a sì gbọ́dọ̀ wí, a gbọ́dọ̀ wí. Àwọn bàbá wa máa ń pòwe, wọ́n lọ́mọ tó dáa ní ti bàbá rẹ̀, èyí tí ọ̀dá ní tìyá rẹ̀. Wọ́n gbọ́ ẹ̀wà lè pa mí, wò ó, mọ́ fẹ́ kọ́ taná fẹ́ mi, kì í ṣe irú mi ló lè fẹ́ kọ́ taná fún. Ìwọ àtọmọ rẹ ẹ ti jọ dì í, ẹ wá fẹ́ kó wàhálà tí ẹ fẹ́ kó lé mi láyà, èmi ọ̀wá nígbà torí tí wọ́n gbà sí ẹ lè pa mí. Máa ṣe fàájì ara mi, èmi ò lè wá kú, n ò lè para mi. Àlùbáríkà, àlùbáríkà ní kókó.
Ṣé n tó yẹ wí nù n tẹ́ sọ̀lẹ̀ wí nù? Èmi àbí àwa wí tán ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lẹ́nu wípé òwú ìyàgbọ̀n lọmọ ọ̀ràn. Ìwọ gbèmí lásán tẹ̀bí. Ṣé mi gboyún lọ́nà tó wálé rẹ̀? A jẹ́ pé nínú ẹbí yín wọ́n ti ń gboyún. A sì wá wí tán náà nu àjọ tọ́ ni, kì í ṣèmi nìkan mo tọ́. Ń bọ̀ wá wí ní ìsìn ẹ ọmọ tó dáa ti bàbá rẹ̀, èyí tí ò dáa ti bàbá rẹ̀. Ṣé n tó ṣe òun sójú òrìrú rẹ̀ rí ni? Òbí ń bọ̀ wà ní láyà yóò mọ ohun tí ó ṣe mọ bóyá òun ló sá kúrò nílé. Ọkọ alẹ́ lọ ilé ọkọ tó lóyún fún láì ṣe pé wọ́n bàbá rẹ̀ mọ̀, a jẹ́ pé ìṣe bàbá rẹ̀ nu. Bẹ́ẹ̀ ni, wò ẹmu náà ni ojókòó kọ bẹ̀rẹ̀ sí ní mu, ojú ó ti ọ̀gbẹ́ yìí.
Ìwé mẹ́mu díẹ̀, mẹ́mu díẹ̀, mẹ́mu. Wo ọjọ́ ló ti sọ ọ̀já nù, kọ́ ọ ló sọ ọ̀já nù. Wo àti ire mẹ́sàn-án kéré ọ̀nà jìn.
Kọ́kọ́rọ́ kó sọ òun ranù, ó yẹ ìyẹ́nu ẹ ló wà yìí, ojú ó sì ti ọgbẹ́ yìí. Èmi ò rí ọmọ tèmi, ìwọ lójú ó ti gbẹ̀yìn.
Kò sóhun tá ṣe láyé yìí tí kò máa lẹ́sùn.
Bu ìka ẹ̀ẹ́sán.
Dákun, ìwọ mo wá rí o.
Ṣé kò le?
Kò lè. Ǹjẹ́ ẹ bá mi gbúrò Àdùkẹ́?
Ṣé ìwọ ò gbọ́ pé Àdùkẹ́ ti lóyún ni? Àdùkẹ́ ti fìlú lẹ̀ tó jẹ́ mẹ́ta, àti pàápàá ó ti bọ́kọ sá lọ.
Àdùkẹ́ bọ́kọ sá lọ.
Ọlọ́rọ̀ àbìtí jìjì.
Ṣé ẹni ìtàn náà ni?
Ẹni ìtàn wẹ̀. Àjàdí lọ́kọ Àdùkẹ́, ó sì ti gbé sá lọ.
Àjàdí? Ẹ ń bo nílùú Àjàdí?
Abúlé tá ń fẹ́ kú ni.
Dákun, mo fẹ́ kó o ràn mí lọ́wọ́.
Irú ìrànlọ́wọ́ wo?
Mo fẹ́ kó o tẹ̀lé mi lọ sábúlé tá ń fẹ́ kú ká lọ wá Àdùkẹ́.
Èmi kọ́ sí ọ̀rẹ́ tí òfin ló wọn ni. Ó ní èmi á wá máa wá kiri, kì í ṣèmi.
Ṣàánú mi, mo ti kó sọ́wọ́. Wo gbogbo owó kòkó tí mo tà pátá ni mo gbé fún Àdùkẹ́ kó bá ń gbé dání. Àdùkẹ́ ti gbówó mi sá lọ.
Ṣé bí ẹ rí èmi ńlẹ̀ kẹ́ ẹ tó lọ gbé owó fún Àdùkẹ́ sí ẹni tí ò fẹ́ràn yín dénú, òun lọ lọ gbówó fún. Ìmọ̀ràn tèmi fún yín ni pé kí ẹ wá kan nínú ọ̀rẹ́ yín lọ, kẹ́ ẹ jọ wá Àdùkẹ́ lọ.
Kò sóhun ká ṣe láyé yìí tí kò máa lẹ́san.
Ó dàbọ̀.
Múra kó o gbé bu ìka ẹ̀ẹ̀san rẹ̀ akẹ́. Ìwọ alágbára má mẹ̀rù tó ń pọn.
Ẹni tí yóò Fọlárìn kò dùn mẹ́rin inú ń bí kakọ́lé kàtọ́mọ ká ṣèyàwó fọ́mọ. Táàmù wò bọ́ yìí, Alábí òkú àbáyé ó tó jọ mẹ́ta ó sì á dàbá òun.
Akànmú, má pariwo, èmi Àlàbí náà ni. Ẹyẹ méjì ń jàṣà. Wo òkè ọ̀hún ni òjá arókè yín o.
Òwe eléyìí ìdọ́gba ó ṣòro pálí àná o. Ẹ sí ò sí nǹkan tí mo fi rí ọ.
Ǹjẹ́ ọmọbìnrin kan tó ń pè ní Àdùkẹ́ nínú abúlé wa yìí?
Àdùkẹ́, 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 àbí ọmọ agboolé amúbí ẹyá tí wọ́n lọ́bọ̀ kọ sá lọ?
Òun náà ni o. Ṣé ọmọ kan tó bá sá lọ ni?
Inú ọmọ ọmọdékùnrin ọ̀hún, àmọ́ ń tọ́ dá lójú ni pé kì í sọmọ abúlé wa yìí.
Mo mọ̀ pé kì í ṣọmọ abúlé wa yìí. Kódà mo mọ orúkọ rẹ̀, mo sì mọ abúlé tó ti wá. Àjàdí lórúkọ rẹ̀. Wọ́n sì ní abúlé tá ń fẹ́ kú ló ti wá.
Ló wá ní gbàràn mí dẹ́lẹ́wù tiẹ̀. Ẹ ṣé ìrọ̀jẹ́ pẹ̀lú bí Àdùkẹ́ ni àbí alájọṣiṣẹ́pọ̀ lẹ́yìn rẹ̀?
Àkànmú, alájọṣiṣẹ́pọ̀ rẹ̀ ní mí. Kódà owó mi kan ń bẹ lọ́wọ́ rẹ̀ tó gbé sá lọ.
Owó rẹ̀ ẹ kí wọ́n á lọ fẹ́ ṣe sí.
Torí rẹ̀ mo ṣe wá bá ọ bóyá a lè jọ lọ sí abúlé tá ń fẹ́ kú. Àkànmú, mò ń ṣèlérí fún ọ lẹ́nu wípé bí Elédùà bá lè jẹun lówó òun gbà lọ́wọ́ wọn báyìí, n ó pín sí méjì yìí ni wọ́n sì gbé kan fún ọ gbàm, èmi ó sì gbé kan dání gbà.
Ọ̀dà owó méjì ó gbé dàkàn fún mi.
Bẹ́ẹ̀ni.
Wo gbọ́ ò gbọ́ ò gbọ́ ò, gbogbo nǹkan mọ faramọ́ o, kéèyàn ó ṣèlérí kọ́mọ̀ musẹ̀ iná dùn mí o, kódà mo lè torí ẹ̀ pààyàn.
Àkànmú, níbi ọjọ́ orí mi délé ni ṣé wọ́n máa parọ́ fún ọ ni? Mo ní wọ́n pín dọ́gbadọ́gba, wọ́n sì gbé pa ìdá kan lé ọ lọ́wọ́.
Kò sóhun tá ṣe láyé yìí tí kò máa lẹ́san. Múra kó o gbé bu ìka ẹ̀ẹ̀san rẹ̀ akẹ́.
Ọ̀fẹ́ràn wo?
Ìwọ alá.
Alábí, ǹjẹ́ mo ti sọ fún ọ pé mo lóògùn?
N ò gbọ́ rí o, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ lẹ́nu rẹ ni o nígbà àkọ́kọ́.
Mo mọ̀ lóògùn, oògùn kàlú sì kọ́wọ́ mi. Kódà bí yàn bá sẹ̀ mí, n ò ní bísùbẹ̀gbà tí wọ́n pàdánù tí ọba mú lè rí sẹ́ fún mi.
Àkànmú, ó fẹ́ pààyàn.
Ọmọ tuntun àmọ́ ṣàkọ́pọ̀ àjẹ́ ni ìbọn ọmọ Àlàó tó kún bí omi ọmọ èmi mọ̀pá. Ìlérí ló ṣe fún mi, ọba mú lè rí ọ̀sẹ̀. Nígbà mọ̀kàn dé wájú ọba mọ̀kàn mérí lásán báyìí tí mo mérí báyìí tí mo mérí báyìí nígbà tí èdè rẹ̀ lọ ó ti tàtẹ́ wù ú pa kékeré lè yùn wákàtí ń tàkà lóríta.
Ṣé èyí tí epo àkàrà rẹ̀ dàlù?
Yọ̀dà fún ọ. Èmi náà mọ̀ pa. Èmi mọ̀ pa. Jẹ́jẹ́ mi mọ̀ ń kọjá lóúnjẹ náà lọ́ba ní kí n bó ńlá gé pé wọ́n ń lákà.
Mo bá lagi tán lọ́lá ká ti tán. Àkàtán àkàtán lóòótọ́ lóun ó dín mi o. Àmọ́ mo wá wò pé kó tó dín mi àka ẹ̀yọ́ pẹ̀jù àti pé bí ń pa mí lásìkò náà. Mo á ní obìnrin ìdáhùn lóògùn ni wọ́n yẹ kébì náà fọ́ lẹ́yìn. Mo kàn bu ẹ̀rín ni. Ẹ̀rín lásán mo rí o. Nígbà tí èdè ìrọ̀lẹ́ báyìí epo àká rẹ̀ ti gbẹ kalẹ̀.
Àkànmú.
Wo ẹ̀rín lásán mo rí o. Tí n bá wá bínú kó èmi tó gba ara kìkì ìjà. Ìgbàlẹ̀ ìjọba tí ó sì lè rí mi ni o. Gbìyànjú kó o mú lè rí ìrẹsẹ̀ bọ́ọ̀bá múṣẹ tó lójú ni wọ́n lò fún wọn. Wọ́n kàn ṣẹ́jú mọ́ ní pàkó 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 ẹ̀mẹ́ta ní ọ̀tán.
Àkànmú, ṣé nítorí owó tí mo ṣèlérí láti fún ọ ló ṣe dolóògùn ọ̀sán gan yìí?
Irọ́ o, olóògùn pọ̀nbélé ni mí, èmi ọ̀kẹ́ gbé lójú ni, olóògùn ni mí.
Mo fẹ́ kó o ní sùúrù níbi tá à ń lọ yìí, bá a bá lè rádùkẹ́ wọ́n fún ọ lówó rẹ̀.
A sì ti rádùkẹ́. Ibi táwọn lọ yìí bá a bá rádùkẹ́ ń bẹ́ẹ̀ wọ́n bọ̀ fodò méje, wọ́n gun òkè méje, kódà mo lè gungi kò láti lójú.
Kò sóhun tá a ṣe láyé yìí tí kò máa lẹ́sùn. Wá tún fọ́ ọmọ jẹ. Kò sáré bẹ́ẹ̀.
Kàṣà, ẹ jọ, ǹjẹ́ abúlé táǹfẹ́ kúńbílẹ̀ yìí ń gbé?
Ẹ dákun, ṣé ò sí o?
Ọmọbìnrin kan báyìí là ń wá, Àdùkẹ́ lórúkọ rẹ̀ ń jẹ́. Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọmọkùnrin kan nínú abúlé tí wọ́n ń porúkọ ẹ̀ lájàdí ni.
Ẹ dákun, ọmọ abúlé bo lẹ́yìn?
Abúlé Òbírípò làwa ti wá.
Abúlé obìnrin kò. Ṣé kìí ṣe Àdùkẹ́ ará agboolé Ọ̀yẹ́ lẹ̀ ń béèrè?
Bẹ́ẹ̀ ni o, ṣé ẹ mọ̀ dáadáa?
Mo mọ̀, ìmọ̀ ń gbé ọjà wá sábúlé wa ní ọ̀rọ̀rùn.
Ẹ̀yin ẹ dákun, ṣé ẹ mọ ilé Àjàdí ọkọ rẹ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ hùn?
Ẹ dákun, ẹ dúró. Ṣé Àjàdí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ lẹ̀ ń béèrè ni àbí ìtọ́ ti fẹ́?
Ó ti gbé sílé, kódà wọ́n jọ ń gbé papọ̀ báyìí báyìí.
Ẹ dákun, ẹ dúró. Ṣé Àdùkẹ́ ti bọ́kọ lọ ni?
Bọ́kọlọ nìkan kọ́, ó ti lóyún.
Àdùkẹ́ lóyún? Àdùkẹ́ lóyún? Ẹ dákun, ọ̀rọ̀ lóyún ilé mi ò mọ̀, torí Àjàdí tí ń bẹ lábúlé wa pọ̀ náà. Ẹ wọnú abúlé lọ kẹ́ ẹ tún kẹ́ ẹ béèrè, èmi ò mọ̀ Àdùkẹ́ tẹ̀ ń sọ wọn.
Ẹ ṣeun gan, ẹ ṣe àdúpẹ́ o.
Ayé mi, Àdùkẹ́ ti lóyún. Ládùúrú gbogbo bí mo ṣe bá Àdùkẹ́ sọ̀rọ̀ tó. Àdùkẹ́, àbígbà tó pàpà já mi sóhun alẹ́ pẹ̀lú gbogbo gbogbo gbogbo.
Ẹ̀gbọ́n mi, kí ló dé ẹ̀ ń sunkún ni?
Ẹ̀kúngbò kòkòrò kan ló kó sí lójú.
Kò sóhun tá a ṣe láyé yìí tí kò máa lẹ́sùn. Múra kọ́ ògbé buika ẹ̀ẹ̀sán rẹ̀ akẹ́. Ìwọ alágbára má mèrò tó ń pọn ìkà sẹ́yìn. Bí wọ́n bá jèrè ìkà wá tún fọ́ ọmọ jẹ.
Bàbá, ọkùnrin kan tí ń jẹ́ Àjàdí la béèrè.
Àjàdí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àjàdí èwo ń bẹ̀?
Àjàdí tá à ń béèrè yìí, ó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó kan láìpẹ́ yìí ni. Àdùkẹ́ lórúkọ ọmọbìnrin ọ̀hún jẹ́, ọmọ abúlé olóbìrí kò ní. Àdùkẹ́ ngan la wá wá.
Àjàdí ń bẹ lọ́dẹ̀ mi ní, àmọ́ Àjàdí tọ̀dẹ̀ mi ní o kò tí ì ṣègbéyàwó débi pé yóò fòbìnrin lóyún.
Ẹ dákun, Àjàdí tí ẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀, ṣé ọ̀dẹ̀ yín ní ń gbé ni àbí ibòmíì?
Ọ̀dẹ̀ mi ní ń gbé, ó ṣẹ̀ jáde lọ ni, kódà ẹ fẹ́ pàdé ẹ̀ lọ́nà.
Bàbá, ǹjẹ́ ẹ lè júwe ọ̀dẹ̀ míì fún wa tá a ti lè rí ẹni tí ń jẹ́ Àjàdí?
Òrùlé karùn-ún sí ọ̀dọ̀ mi ní Àjàdí ń bẹ ńbẹ̀. Tẹ bá tún dé òrùlé kẹjọ, Àjàdí ń bẹ ńbẹ̀. Torí nílùú wa yìí o, Àjàdí pọ̀ bí ewé orúmọ̀. Bá a ṣe ní bẹ́ẹ̀lì ńlọrin tó pọ̀ rẹpẹtẹ, bẹ́ẹ̀ làjàdí ṣe pọ̀ ní. Abirùn tó ń jájàdí ó wà, ẹ̀sùnké ó wà, ẹ̀rọ ó wà. Bàbá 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 tèmi gan tó sẹ̀mí dó ló jẹ́ Àjàdí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ní ìlú yìí. Àjàdí kan tó wá wà ó tó ṣe gidi, tó ṣe pàtàkì, tó sì dùn orí lójú, àmọ́ ó ní gángan lára.
Kò sóhun tá a ṣe láyé yìí tí kò máa lẹ́sùn. Múra kọ́ ògbé buika ẹ̀ẹ̀sán rẹ̀ akẹ́. Ìwọ alágbára má mèrò tó ń pọn ìkà sẹ́yìn.
Ta nu o?
Ọlọ́run ló ní o. Ẹ máa bọ̀ o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ máa wọlé o.
Pẹ̀lẹ́ rọra. Ẹ ǹlẹ́ o.
Ẹ rọra o.
Ẹ dákun, ọkùnrin kan tí ń jẹ́ Àjàdí tí ń gbénu ilé ìlàbẹ̀rẹ̀.
Ṣé ò sí nǹkan kan? Ẹ̀rọ kò sí. Èmi náà ni.
Ìwọ ni?
Bẹ́ẹ̀ ni.
Làákùlì àṣẹjáde ń darí búrú àṣẹkọ̀ ju ìka kan lọ. Ìwọ ló ti fọ́nrán aláṣẹ látàárọ̀. Ọ̀rọ̀ rí ọ̀pariwo wọnú ilé kò sì gbé Àdùkẹ́ jáde báyìí báyìí.
Àdùkẹ́ ìwo?
Àdùkẹ́ oníwo ni. Ìwọ ọmọ Àdùkẹ́ tó kìlọ́ tó fún lóyún. Ọmọ Àdùkẹ́ ń gbèsè. Bọ́ọ̀lù òpè jáde.
Ẹ dákun o, ẹ jẹ́ àgbọ̀ra wáyé o. Ṣé èsì pé ẹ ṣìnà abẹ́ ẹ̀ mọ̀ bí tẹ́ ń lọ?
Ṣìnà bíi bó?
Kọ́mọ́ sì jẹ́ pé ẹ ṣe àgbègbè o.
Sáwà lọ bá rí. Wojú dáadáa o. Wojú dáadáa sẹ́wọ̀n jẹgbẹ́jí.
Mọ jẹgbẹ̀jì mọ̀, ojú yóò jẹgbẹ̀jì.
Ọ̀rọ̀ làǹgbò lọ. Bọ́ọ̀lù kò gbé Àdùkẹ́ jáde nísìnyìísìn.
Ṣé ẹ tí ìyá wèrè?
Èmi yà wọ́n tó yà wèrè. Èmi wọ́n dáadáa o. Fọ́ọ̀lù yẹ lọ́wọ́ lọ́wọ́ yẹ.
Ọwà ọ̀jẹ̀wọ́ bó ṣe Nínú ilé ara mi ní.
sọ́wọ́n máa pín ní ọ̀sà.
Mọ̀ bọ̀. Ẹ tí ìlọ ẹ tún dúró.
Ọmọ lè rí wọlé lọ.
Àjàdí.
Ọmọ lè rí wọlé lọ. Ọmọ náà já padà wá. Já lọ bí ilé kẹjọ bí àbá sọ. Já padà ọkọ̀ tí ń jẹ́ já lọ.
Ọ nínà lóògùn.
Já lọ sílé àbọ̀ àbábọ̀ lọ́wọ́ lọ́wọ́.
Ẹ̀yin lọ.
Ẹ̀yin dà. Múra kó gbé buika ẹ̀ẹ̀sán rẹ̀ akẹ́.
Ó bá mi jẹ báwa jẹ́ pé mi mọ̀ kó lórí burúkú lẹ́yìn tá à ń wá lọ ni èmi ò wà tẹ̀lé ọ. Àmọ́ sáwọn ọgọ́ta o ọgọ́ta owó aláàrú o pè já tẹnu sàpínlẹ̀ ikú ní.
Àkànmú, owó aláàrú rẹ wo ni ó pè?
Kò ní àdéhùn tájọ sọ kájọ kò lé.
Nbàdéhùn wa ni pé wọ́n fún ọ lówó bàbá lè rádùkẹ́ ńgbà àṣẹ rádùkẹ́ ńkọ́ ọmọ àlè ní pín tí ò rí.
Èmi náà máa yàbí sọ rántí olójú pàkó pàkó ń lè ṣẹ́ o mo ṣẹ̀ṣẹ̀ mẹ́wọ́ bọ̀ lápò ní o àdéhùn àdà
wò ó mọ̀ṣẹ́jú nìkan gbóhùn ọ̀ràn gbóhùn ọ̀yẹ́ná lẹ́nu kò sí nǹkan tí ó ń ṣe owó tí ò sí àfipágbowó kan ò lè gbà ó.
Èmi èṣù
èṣù kéré Ọbàtálá ló bá pè gbóhùn ọ̀pẹ Ṣàngó kó o pọ̀ ya kó o polú ẹrí kọ́bọ̀ ọ̀ lè rí gbà o. Wo bó bá yá ọba mi lé.
Bọ́sùn owó mi dà, owó mi dà, wo owó mi dà, wo ọ̀tẹ̀ o. Àtúntò lóògùn yà á sọ di tèé kúkú o, ọ̀tẹ̀ o, á sọ di tèé kúkú o, owó mi dà, ó lè gbé sùpò.
Má jẹ́ kí n mọ̀ nira. Ẹyẹ ń bí tirẹ̀ láì ìgbẹ̀bí rẹ̀. Ẹranko ń bí tirẹ̀ láì ní lára.
orí ẹkún ló sì wà.
Má jẹ́.
Adùkẹ́, ọwọ́ aṣọ ẹkún di gaàrí.
Ọ̀ ń wà mí gbẹ̀gbẹ̀ wò ó bí ronú tó ronú jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ kò dá nǹkan kan. Ìrònú ọ̀kájọ ìjọba ní ọ̀rá kẹ̀kẹ́ eyín mi funfun kékeré kò délé àná àyàfi kó ronú jinlẹ̀ kó jẹ́wọ́ ẹni tó fún ọ lóyún tàbí kẹ́ni tó fún ọ lóyún kó jẹ́wọ́ fúnra rẹ̀ pé òun fún ọ lóyún. Ṣé bí abúlé lóbìnrin pele tiwa lágboolé olóyè eré mo fẹ́ sí ọ n ò sì fẹ́ kí eré tí mo fẹ́ sí ọ kó dibi kọjọ́ ìpínlẹ̀ rẹ̀ ọmọ bá lè gidigidi. Ọgbọ́n bí.
Ọdẹ ògòǹgò tí rìn tónítóní.
Ọlọ́run má jẹ́ ìwọ̀n ṣọkọ ní láàárọ̀ ọjọ́, èmi mọ̀ pé mi ti ṣílé yànà. Ọkọ òṣàkúkú ni ọkọ rádaràda. Tí ò yẹ kí èèyàn yàtọ̀, odidi ọmọ sọnù kó má lè wẹ̀wò wò, yóò mọ rìn kiri bí ìgbóná bí orí tó ń ṣọ́ngi. Olórí burúkú ara rẹ̀ yóò lọ ni yóò ti mẹnu yó, yóò ṣokùn gbẹ́ńtọ́ bí igbá kókó onírasẹ̀. Ó mẹmu títí títí tí ó ṣekùn gbìnrín.
Àlọ́rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú ń bẹ ní ẹnu rẹ. Ọ̀rọ̀ burúkú tó ń sọ tí ń kó bá ẹnu ẹ̀, tí ń kó bá ẹnu ẹ̀, tí ń fi ń sá ọ lẹ́sẹ̀. Sẹ́mi ni mo ṣe kò gbé ń tọ́, sẹ́mi ni mo ṣe kò gbé ń tọ́. Bẹ́ẹ̀ ni ọba tiẹ̀ bú ilẹ̀ yóò tiẹ̀ kọ́kọ́ wo rẹ̀ náà. Ọ kọ́kọ́ wo ra rẹ̀, ìwọ tó rí bí tìmùtìmù, tó rí bí àpò kòkó.
Ọlọ́run yóò fi fọ́ fún gbólóhùn tó wù wà àgbàyà aláìní tìjú.
Ọ̀ bí àgbàyà ni mí, mo ti wọnú ilé oúnjẹ mi ń kọ́.
Oúnjẹ.
Òun mo gbé lórí kọ́ wá jẹ́ ni.
Ìṣẹ́jú mi lẹ́sà ṣe ń dáná láàárọ̀ kí n tó lọ.
Ṣé oúnjẹ ló yẹ obìnrin lọ́wọ́ mi? Ń wọ̀ dídí ọmọ sọnù ní ilé, èyí ń tán ní àṣẹ ìbámidá sí i, ó wá dé ní ìsìn, ó yọkùn di irin wájú bí olóyún oṣù 8 ń béèrè oúnjẹ wá mọ̀ jẹ́.
Bó wàá níbi ẹ lọ.
Èyí tó yẹ fi síwájú ọ̀nà wá fi ń kẹ́yìn ní ìsìn. Ó dà o, ibi mo lọ, wọ́n ní tá a bá rí Àdùkẹ́ ọmọ wa tó sọnù, wọ́n láà ṣe àwọn ètùtù kan.
Ètùtù?
Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan tí wọ́n láà ṣe fétùtù rèé o. Wọ́n ní àá ra ewúrẹ́ tẹ́yìn rẹ̀ gbàgbà.
Ṣé ewúrẹ́ dúdú àbí funfun?
Èmi ò wá mọ̀ o. Wọ́n lá sì ra garawa epo 3, á wàá ra ìgbọ̀n aṣọ 3.
Ṣé aṣọ òfì?
Wọn ò láṣọ òfì o, aṣọ funfun wọ́n pè ó. Obì, orógbó. Bó tá a bá ti lè ṣe gbogbo àwọn ètò.
Ṣé obì àbàtà?
Ṣó tán ní ìsìn, gbogbo ẹ̀lẹ́yìn náà tiẹ̀ mọ́ ń parẹ́. Èwo lẹ wá ń bèmí nìkan dáa láti ìjọ ìsìn? Àwọn tán là á rà nù.
Ọ̀wá máa ń tọ́sẹ̀lẹ̀. Ọlọ́run Olódùmarè yóò bọ̀ láṣìírí, àṣírí rẹ̀ ò ní tú. Bọ́ ọ bá ti rówó, ó gbìyànjú rẹ̀ ó sì náà ni. Ọlọ́run bọ̀ láṣìírí.
Kóró gbá lẹ́nu rẹ fún tó wí.
Kí ló dé?
Ṣé tó yọ sọnù? Ṣé kìí ṣe pàjọ bímọ òun ni? Bẹ́ẹ̀ lóhùn. Bí mo ti wí fún ọ, kì í ṣe pé ó yẹ kó rí tọ̀ ìwọ gba iye báyìí o, kẹ́mi náà sì fi kún. Àbí torí rẹ̀ kọ́ mo ṣe ń ṣe gbogbo wàhálà tí mò ń ṣe, kí n lè gbé lọ sọ́jà, kí n tètè ta ohun tí wọ́n tà, kí n lè rówó fílẹ̀. Yàní kàmí ọ, inú rẹ bu òsì rọrùn sa.
Ṣé èmi elékùn bíi agbe ẹmu kí n bọ wọ́wọ́ àbí?
Ara àbínú ló mọ́rọ̀ wá.
Wọ́tọ́ ọmọ bó ṣe yọjú ràn lọ náà ló ṣe mọ̀ bí ó ṣe ṣé mo tẹ̀lé ọ lọ ibi tí.
Ẹyẹ ń bí tirẹ̀ láàyè.
Ẹ lọ ìyá mi. Ẹ jọ̀ọ́ sẹ́yìn ìyá Àdùkẹ́.
Èmi ni o láti bo.
Bàbá Àdùkẹ́ ńkọ́?
Mo ṣẹ̀ ń bọ̀. Àwọn náà ni.
Ta ni?
Àwọn ni.
Ẹ ra. Ẹ bá mi ló ní kẹ́ ẹ yọjú sí wọn báyìí báyìí.
Kí wọ́n ló dé?
Àdùkẹ́ ní bẹ lọ́dọ̀ wọn, kí sì ń rọbí lọ́wọ́.
Àdùkẹ́ ọmọ mi.
Ó ṣe kí ni?
Àdùkẹ́ ọmọ mi. Bàbá, bàbá, èmi ò ń ṣe nù lẹ́. Bàbá ṣe òkú rẹ̀. Ọmọ bàbá rẹ̀.
Má jẹ́ kí n mọ̀ nira. Ẹyẹ ń bí tirẹ̀ láàyè.
Àwọn aráalé ńkọ́?
Àwọn sílẹ̀.
Níbo ni wọ́n lọ?
Ọ̀nà ìwé àwọn ọ̀nà lọ́dọ̀ bàbá Jágídígbò ṣoògùn.
Iṣẹ́ nírọ̀rùn. Má jẹ́ kí n mọ̀ nira. Ẹyẹ ń bí tirẹ̀ láàyè ìgbẹ̀bí rẹ̀. Ẹranko ń bí tirẹ̀ láàyè ní lára.
A tún jókòó ni. Ẹ wá dáràn báyìí Ọlọ́run ilẹ̀ mi dáná. Ẹ̀yin náà sì ń jókòó ẹ̀ tí ìrọ̀mọ́ ẹ̀ ń jókòó. Irú ìjókòó yẹ̀yẹ́ wo ni? Jèrè.
Ẹ ǹlẹ́ o, ẹ ṣoríire, ẹ̀yin lòbí tó bí Àdùkẹ́.
Èmi ni bàbá rẹ̀, ó ní ìyá rẹ̀.
Ta ló fún Àdùkẹ́ lóyún? Ẹ tún ń sarán ni, ẹ mẹ́ ń fàdùkẹ́ lóyún. Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀rẹ̀ o. Tí abákọ̀ tá a bá máa ń tó fún Àdùkẹ́ lóyún, ó ṣeé ṣe kí Àdùkẹ́ ọgbà ọ̀run lọ.
Mo gbé o. Ojúkọ ẹ̀pọ̀ ojúkọ èrè, bàbá ẹ ṣàánú mi.
Àmọ́ bó ti wulẹ̀ kó rí, ẹ jẹ́ ń lọ máa gbìyànjú mi sọ kí n tó máa wá nǹkan pẹ́pẹ́pẹ́ ṣe kó lè bá àròbí láyọ̀.
Ọlọ́run fún mi.
Ẹ mẹ́ ń tó fún ọ lóyún o.
Bàbá ẹ dákun ẹ ṣàánú mi. Mo gbé o.
Ìyá Àdùkẹ́, ta ló fọmọ rẹ lóyún?
Ìbàjọ́ bí ni.
Ìyá Àdùkẹ́, ìyá Àdùkẹ́, ìkànnì ọ́. Ìwọ lọ bàtà rẹ jẹ́, ọmọ kọ́ bá tiẹ̀ jẹ́, ìwọ ló gan lọ bàtà rẹ jẹ́. Ìyá Àdùkẹ́, mo ké, mo ké tó, mo ké tó, mo ké ńgbà náà. Ọ̀tán àbí ọ̀tán? Orí mi. Wọ́n ní yọ̀bọ̀ tìbí ti rán olójú ẹni tí dé bá o. Olójú ẹ. Ẹnì tàn níbọ̀ yìí.
Ó tán. Ẹnì tàn má bọ̀. Mọ̀ bọ̀. Ọmọ ọkọ ni ọ́, òde sásìkò, ò ṣe.
Rónkẹ́ ni mo rí ní ọ̀dọ̀ mi ńlé ló sọ pé Àdùkẹ́ ipò ń rọbí lọ́wọ́. Bàbá sì ń jàbí kákúkọ́, ó ní tí ò bá rí mi kò lè bímọ, ẹjọ́ ibo ló wà.
Ẹ dákun, ṣé ìwọ lọ sá fún lóyún? Ṣé ìwọ ló fún lóyún?
Ìbéèrè wo lẹ tún béèrè? Kò fún lóyún lọ́wọ́ ọba níbí. Máa bó jẹ́rẹ́ ìwọ ló fún.
Èmi mo fún lóyún.
Ta ni wọ́? Wọ́n ní ta ni ọ́?
Èmi ni Àlàbí lórúkọ mi. Èmi mo fọmọ yín lóyún.
Níwọ ìwọ.
Ìwọ ló fọmọ mi lóyún. Ìwọ ló fọmọ. Ọlọ́run yóò kọ̀ wọ́.
Ṣé kí ló fariwo ń wá sí?
Ẹ wọ bàbá ẹ sílẹ̀ jẹ́ kó kékeré ẹ jẹ́ kó kékeré.
Kì í ṣe kúkú ní síwájú táǹbù wà lábá. Ẹ ṣe sùúrù.
Ó lòun ló fún un lóyún.
Bọ̀bọ̀ bọ̀bọ̀ ìdábọ̀.
Ọmọ mi ń kọ́ ògiri. Ọmọ mi ń kọ́. Ọmọ mi ń kọ́.
Ikú sí ọmú. Ikú wọn tún. Sọ bẹ́ẹ̀.
Ká dúpẹ́. Ayọ̀ abara tíntín, ẹ kú oríire, ó ti gúnlẹ̀ láyọ̀ àtàlàáfíà, agbóyìnyá agbóhùn ọmọ.
Orí mi máa dúpẹ́ o, ẹlẹ́dàá mi ò ṣeun.
Wẹ́rẹ́ la gbọ́. Ṣé wàá rí ẹni tí ẹ̀ ń dì mú yìí? Ẹ má wulẹ̀ dì mú. Ṣé òun ló fún Àdùkẹ́ lóyún?
Bàbá mi ni. Ẹ má bínú, kò ń ṣẹjọ́ mi, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Tí mo nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀, Àdùkẹ́ ní ń jẹ́, àmọ́ ọmọbìnrin yóò fẹ́ràn mi. Gbogbo ọ̀nà tí mo mọ̀ sí ni mo ti lò láti fajú rẹ̀ mọ́ra, àmọ́ pàbó ní ń já sí. Mo wá ní tó bá kọ̀ lógì kí n fọ́ ní kọ̀rọ̀. Ẹ̀yin àgbà náà lẹ máa ń pòwe wípé bí gbá bá sojú dé àṣì, bí ó sì ṣe é ṣí àfọ̀. Ẹ wo igbá Àdùkẹ́ ti sojú dé o, ó sì ṣòro fún mi láti ṣí, mo wá fẹ́ fọ́.
Alábí, Àdùkẹ́ ọmọ ni bí ọsàn tó bá rí gbajúmọ̀ tí ọ̀bọ ẹyẹ oko ní fi irú ọsàn bẹ́ẹ̀ mu.
Ah bàbá bàbá, ẹ dúró ń bẹ̀ wọn. Ẹ wò, wọn ò fẹ́ kẹ́yẹkẹ́yẹ kankan mu ọsàn Àdùkẹ́ o. Èmi fúnra mi, Àlàbí ọkùnrin mẹ́ta àtààbọ̀, mo fẹ́ mu ọsàn Àdùkẹ́, mo fẹ́ mú wọ́nwọ́nwọ́n.
Àlàbí, o ti fẹ́ Àdùkẹ́, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Èmi ni èmi ọ̀rọ̀ bí ìwà ni èmi akọniyàn tí dikú mú tí bá dikú mú kí ni kú ọ̀hún ó ṣe. Wá wo Àlàbí, ifá kan ni wọ́n ṣe fún ọ. Ògúndábèje ni mèédífà fọ̀hún. Ọ̀gbọ́n bí kí n bá wá ṣe fọ̀hún fún ọ, èyí máa bá Dùkẹ́ láṣepọ̀ ni. Bẹ́ẹ̀ ni, wá wo lásìkò tó o bá ń bá Dùkẹ́ láṣepọ̀ lọ, bẹ́ẹ̀ nìkan bá tàṣe wọlé kò lè rí ọ, bẹ́ẹ̀ ni kò sì lè rádùkẹ́.
Ẹ wá, tí n bá gbọ́ yín yé, ohun tẹ́ ń sọ ni wípé tí n bá ń bá Àdùkẹ́ ní àṣepọ̀, Àdùkẹ́ ò ní mọ̀ nǹkan kan.
Títí tẹ́ ẹ máa bá Dùkẹ́ láṣepọ̀, kò sẹ́ni kankan tí ó rí ọ, bẹ́ẹ̀ ni kò sì sẹ́ni tí ó rí Àdùkẹ́. Èmi ni mò ń sọ̀rọ̀, ń wàá gbẹ̀wò ayé kan wọ̀ ọ́, wàá pa orúkọ dà, ọ wàá máa jí Àlàbí Ògúndábèje, ọwọ́ adalágbára nù.
Ó ń bọ̀ o,
Ẹ wò, ẹ gbádùn mi.
Ògún dábèjé ń bọ̀ o, tónílé tàlejò ẹ má sùn wọra.
Ẹ gbádùn mi tó Àlàbí. Ọwọ́ á lé ìwọ o. Bẹ́ẹ̀ ni èèwọ̀ bẹ̀rẹ̀ o. Ó ṣeé ṣe kó jẹ́ pé àjọṣepọ̀ tí wọ àti Àdùkẹ́ ọjọ́ ní, ó ṣeé ṣe kó já sóyún.
Ìkòkò òun yìí kìgbín dákúndákọ̀ ọ̀ má fà lọ.
Tó bá ti wá rí bẹ́ẹ̀, ọ wà gbéra, ọ lọ ilé ẹbí àwọn Àdùkẹ́, ọ lọ sọ fún apẹ́mi Àlàbí o, èmi ni mo fún Àdùkẹ́ ọmọ yín lóyún.
Afẹ́fẹ́ ń fẹ́ lóko kìkì bọ́pẹ́ lọ́pẹ́ ẹ má ṣàfira.
Ló bá parí.
Bọ́bá ti jẹ́ òun ni kò burú.
Àlàbí, ó léwu o, ó léwu o.
Alẹ́ òní lẹ́ kọ́mọ ejò máa rìn ṣebí tọmọ eku ṣòro.
Tó o bá lọ sọ pé wọ́n ló lóyún, ewu ń bẹ ń bẹ o. Tó bá ti wá di ọjọ́ rọ̀, kó o máa bọ̀ kí n wá gbé agbára ayé ọ̀hún wọ̀ ọ́, wá dọkùnrin
Ògún dábèjé gbòde kan tónílé tàlejò má
lọ́ba dọkọ Àdùkẹ́.
Bàbá, ẹ pẹ́ fún mi.
ṣàfira.
Ó léwu o, ó léwu.
Eléyà.
Àìjà bàbá déwájú àgbà, bàbá déwájú fá, àìjà sùúrù ni. Tá a bá ti ná sùúrù sí ohun gbogbo, n tó sóòkùn sí a gidigbe ni yóò tàn mọ́lẹ̀ padà.
Bàbá, ẹ dákun, kì í ṣẹjọ́ mi. Mo nífẹ̀ẹ́ Àdùkẹ́ ní bàbá. Nígbà mo sì bá sọ́n kọ̀kọ̀ tí mo bá sọ́n gbangba, ó kọ̀ jálẹ̀ lóun ò ní fẹ́ mi.
Tipa wọn fi ń fẹ́ yàn ni. Mo mọ̀ dáràn o.
Ó lóun kò yẹ fẹ́ ọ. Ẹ gbọ́, ṣe rí ẹ̀yin ẹbí Àdùkẹ́ àti Àlàbí, bọ́rọ̀ bá rí báyìí, á na sùúrù sí ni, ká fi ohun gbogbo yá òrìṣà òkè Ọlọ́run ọba. Ẹ rí i pé kàyéfì ńlá lèyí. Kàyéfì ńlá ni.
Bàbá, ẹ dákun, ẹ jẹ́ n wo ọmọ mi àti ọmọ mi. Mò ń bọ̀, mò ń bọ̀.
Bàbá, ṣé èmi náà lè wọ ọmọ mi?
Èwo lọ fẹ́ wò? Ọmọ rẹ èwo lọ fẹ́ lọ wò? Ọmọ rẹ èwo lọ fẹ́ lọ wò?
Olórí burúkú ọmọ wo ló bí síbi tó fẹ́ lọ wò? Ní wo Àlàbí, ìwọ Àlàbí, ah, ṣé o rántí bó o ṣe sá lọ lọ́jọ́ kìíní àná? O ò lè sá lọ ń bí o. Ọgbọ́n wọ́n fi gígí gùn, wọ́n fi fọ́ orí rẹ̀ dànù ni. Níwọ̀
Ẹ mẹ́jà mi.
Ẹ fún yín lọ́wọ́ o, ẹ yẹ fún. Ẹ̀jẹ̀ ó tà sí yín lára o, ẹ̀jẹ̀ fọ́ sí yín lórí o. Níwọ̀ ilé
Ó ló ní yọjú sí ọ, àbúrò mi ló jíṣẹ́ fún mi ní ìsìn.
Èmi mo ní kó pè ọ́ wá, inú mi sì dùn pé mo pè ọ́, ó jẹ́ mi. Ìgbà tí mo ti wo ọ̀rọ̀ ẹ níwájú lẹ́yìn, ó ní mo ti rí wípé ó jẹ̀bi ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí nǹkan tọkàn mi ń bá mi sọ. Àbí kò sẹ́ni tó gbọ́n jura ẹ̀ lọ. Oògùn òun ló lórí burúkú ń fi mọ́. Kódà tó bá jẹ́ mi ni wọ́n ṣe irú nǹkan tí wọ́n ṣe fún ọ̀hún fún, ó ṣeé ṣe kí irú nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ lọ́wọ́ ẹ̀ náà mọ́ ṣẹlẹ̀. Ó ní mo ṣe rọpọlọ mi ni mo ṣe wò sọ́tún sósì pé ah ah ah, ó yẹ kí n tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run, dáríjì mi.
Tán bá lómi ní òsèjà jiná, mi ìbámọ̀ jiyàn, tó o sì mọ̀ pé nítorí rẹ ni gbogbo wàhálà àti àdánwò yìí ló ṣe bá mi. Ó wá délẹ̀ tán, ìwọ náà ni ìwà rí.
Kì í ṣẹjọ́ mi. Ṣé bọ́ọ̀rọ̀ rẹ̀ wúrà ọ̀la, òun ló sọ pé ọmọkùnrin kan Àjàdí lábúlé táǹfíàkú, òun ló fún ọ lóyún.
Èmi Àjàdí? Lóòótọ́ ni mo ti mọ̀ Àjàdí kí n tó mọ̀ ọ́, ṣùgbọ́n nígbà tí mo mọ̀ ọ́ tán tó o ti kọnu ìfẹ́ sí mi ni mo ti pàjàdí tí kò sì sí nǹkan kan láàrin èmi àti ẹ̀.
Gbogbo nǹkan tí wúrà ọ̀la bá sọ fún mi, wọn ò gbàgbọ́ bó jẹ́ wọ́n ń kọ́.
Àpẹẹrẹ kan tí mo kàn rí ni wípé ọjọ́ kan ń bẹ tí mo wálé yín tí n ò bọ, ṣùgbọ́n mo bẹ́gbọ́n rẹ̀. Ní kété tí wọ́n sì mí sọ́nà tán, mo pàdé àwọn jàǹdùkú kan.
Lọ́dọ̀ ọmọ mi.
Ọyẹ ẹjọ́.
Àdùkẹ́ kọ́ yìí.
Èmi. Ẹjọ́.
Àfọ́rí òsì lórí. Gbogbo tí lórí ìlú jàkadì àfòrò táwọn ní ọ̀pọ̀ àwáwù lórí o. Gbígbóná lọ fẹ́ ni àbí ọwọ́ afẹ́ kan. Ọyọ́ mi ní ọjà. Ọ̀yà ẹgbẹ́ mi. Ẹgbẹ́ ní pàtàkì kókó.
Níbo?
Ẹ̀yin wo ni? Kí ló Kí ló ṣe ẹ̀yìn rẹ̀? Ẹgbẹ́ ọmọ ọlọ́mọ. Ẹgbẹ́ sọ́lẹ̀. Ẹgbẹ́ ẹgbẹ́ ìfọ́lẹ̀ kù sí ọ ìgbẹ́lẹ̀ sùn. Pẹ̀lẹ́. Ó yá gbé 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 dìde gbé dìde. Ewo. Ó yá dìde dìde dìde. Kí ló ṣẹlẹ̀?
Àwọn apààyàn ni.
Àwọn apààyàn ni. Ibo ni wọ́n wá gbé ọ lọ?
Mímọ́.
Bàbá ń bọ̀.
Tó wá gbà mí sílẹ̀ lọ́wọ́ àwọn jàǹdùkú yìí ló wá ní kí n ṣègbélé ọjọ́ 3. Nínú ìgbélé yìí ni mo wà tí àdánwò yìí fi dé.
Ó mọ̀ ṣe o, ara nǹkan tí mò ń wí ni, báwo lèmi ṣe fẹ́ mọ̀? Àní bò ni mo ṣe fẹ́ mọ̀ nígbà tí mi ò kí ń ṣe mèrè àbí olórí àwọn àjẹ́? Bó ni ó ti mọ nǹkan tó ṣẹlẹ̀ tí n bá wá pè ọ́ wá àbí kí n lo ti ọkùnrin kọ́kàn mi bá mi sọ̀rọ̀ tí mo sì gba ọkàn mi gbọ́ pé ohun tó ń bá mi sọ yìí kí n wá àtúnṣe sí i, bó ni mo ṣe fẹ́ mọ gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sí ọ yìí? Gbogbo ẹ̀ lọ, dákun dáríjì mi, dáríjì mi. Mo fẹ́ kó ṣe kinní kan fún mi. Mo fẹ́ gba ìwọ àtọmọ rẹ padà. Mo fẹ́ fẹ́ yín tán yányán, nítorí àwọn Yorùbá ní obìnrin tá a bá fẹ́ òun lọmọ rẹ̀ òkè wùn ni. Nígbà tá a bá tọ́ ọmọ yìí títí tó bá dàgbà, ó gbé padà lọ sọ́dọ̀ olórí burúkú tó fún ọ lóyún gbà wọn. Èmi àti ó sì mú gbègbè sí ayé àlàáfíà tọ́lọ́run ti kọ́ mọ́ èmi àti ẹ̀ lásọ̀run wá. Jọ̀ọ́ dáríjì mi, dáríjì mi. Àwòkọ́ ha lélẹ́yìí nínú ìgbésí ayé mi pàápàá.